Hi guys, good morning, good afternoon, and good evening to you. That depends on where you are right now watching us from. God bless you. You're welcome once again to this platform for another update. Yes, thank you for always joining and thank you for always watching the videos. God bless you. We really love you guys. Thank you for your support. Thank you for your cooperation on this channel. God bless you. Yes, we are still on the Mohbad matter, Mohbad issue. Yes, to a lot of people, Mohbad case should have been forgotten. And as we are trying to move away from this particular issue of Mohbad, things are getting revealed every day. Things are getting more complicated. That is why it is somehow difficult for now to forget this particular guy. And don't forget that the reason why most of the people that are talking about this case of Mohbad, the reason why most of them are still talking is because of the justice that they are campaigning for. And the reason why this case is getting more complicated every day is because of the sentiment and emotion issue that has been attached to the case. You know, teams here and there. We have teams for Mohbad, Mohbad dad, we have team for Mohbad mom, we have team for Wunmi, and most of these things is happening mostly on TikTok. And if you go to TikTok, you see a lot of issues and a lot of videos about Mohbad, and that has made this particular case more complicated. Yes, I hope we still remember Karimot. Karimot's sister, Wunmi's sister, who came out some days ago and promised that anytime Bukky Jesse comes out, that it will be given to Bukky Jesse back to back. Yes, Karimot has fulfilled his promise of coming out to give Bukky Jesse back to back. Now, in this particular chat that she made some hours ago on her platform, now, she did not only come for Bukky Jesse, she also came for Baba Mohbad, where she called her Baba Mohbad that before DNA can be done for Liam, that Baba Mohbad need to call Mohbad out to do the DNA just because of the allegation against Mama Mohbad that Mama Mohbad was engaged in extramarital issue, extramarital affair, and that was why Mama Mohbad was sent packing out of Baba Mohbad's house, based on the information we got and based on the video that is on the internet space. So that was the point Karimot made in this particular video, that if the paternity of Mohbad himself can't be ascertained, then that is when they are going to allow Wunmi to submit or to hand over Liam for any DNA. Now, after that again, she now came fully out for Bukky Jesse. So let me just stop there and let us hear from Karimot herself about this issue. Karimot has come out to say a lot mysteries, a lot of things about this issue of Mohbad, people that have been talking about Mohbad and the real truth according to her. So guys, let us go there and listen to Karimot on this particular case. Yes, and your comment will be highly appreciated. You can drop your comment, and please let your comment be constructive. As I usually say on this platform, don't use any derogatory comment. Just drop your comment, your opinion, drop it here, and don't come for anybody on this platform. Just say your own and let us leave everything to God. And I want you to know that social media is not a court of law. Social media cannot serve anybody, cannot declare anybody a criminal, or cannot declare anybody acquainted of any matter. So we are just here to form opinion. Please do that. Drop your comment. Don't use any derogatory comment. So let us go.
Good morning, everyone. Good morning. Josie, Jossy àti Bukky, kí ló dé tẹ̀ ń pariwo? Hmm? Kí ló dé? Èmi ni ọ̀rẹ́ Bukky Jesse. No, ọ̀gá mi ni Bukky Jesse. Bukky Jesse ló ń kọ́ mi iṣẹ́ lọ́wọ́, mò ń kọ́ṣẹ́ lábẹ́ Bukky Jesse. Mo dẹ̀ máa graduate lágbára Ọlọ́run very soon. Good day, good day, good day ẹ̀yin tèmi. Bukky Jesse, kí ló dé tí wà àti Jossy ń pariwo? Ẹ ṣe ya kóni síta bí ọmọ ọjọ́ mẹ́jọ báyìí. Mo sọ fún yín lánàá, mo ní mò ń jáde, kẹ ẹ má bára yín jà kí n tó dé. Ojú ọ̀nà ni mo wà tí mo ti ń gbọ́ pé ẹ ti lura yín bí ilẹ̀ bí ẹní. Kí ló dé? Let me open it for you. Yeah, take. Go upstairs. Yeah, Mama, go upstairs, okay? Go and watch Skibidi. Go watch Skibidi. I'll be back. So ojú ọ̀nà ni mo wà. Tọ́lẹ̀ ti fẹ́ lura yín pa kí n tó dé. Ẹ́ ọpẹ́lọpẹ́ àwọn aráalé ló bá mi là yín. Ẹ́ Ọlọ́run má ṣe ẹ̀yin méjèèjì lọ́mọ ọmọ ìyá Haúsá o. Mo dẹ̀ mọ̀ pé wọ̀ Jossy yẹn ló máa dálẹ̀, ìwọ ló lójú kòkòrò. Ẹ máa máa jà bí Tom and Jerry. Ẹ́ Jossy àti Bukky, ẹ máa máa jà bí Tom and Jerry. Mo ti bu oúnjẹ yín méjèèjì lẹ̀ kí n tó jáde ńlé. Bukky Jesse, mo bu oúnjẹ sínú ke pink because pink is for girls. Mo bu oúnjẹ Jossy sínú ke blue. Jossy, blue is for boys. Kí ló wá dé tẹ̀yin méjèèjì ń jà? Ṣé mo dẹ̀ tún fún yín 50 50 naira kẹ́ fi ra snacks kí n tó dé? Mo dẹ̀ mọ̀ pé ìwọ Jossy yẹn, ìwọ Jossy yẹn ló máa mú nínú owó tí mo fún àbúrò ẹ̀ Bukky Jesse tó máa ná nínú ẹ̀, tó ró lójú kòkòrò ní ẹbí kí gbogbo nǹkan jẹ́ tiẹ̀ ni. Mo fún ẹ ₦50, mo fún Bukky Jesse náà ₦50 pé kẹ́ fi ra jẹkújẹ kí n tó dé. Ó wá fún Bukky Jesse ní ₦20, ìwọ gba ₦80. Jossy, ẹ ṣé yẹn da bẹ́ẹ̀ yẹn? Ogún kì í o. Ìwọ tó ń sọ pé your father in law, o ò gbọ́ lánàá tí Jossy ń gbé àwọn àna tiẹ̀ ṣépè. Ogun kì í Dayọ̀, ìwọ tó ń sọ pé your father in law, it has gotten to that point. Ó wá mú ₦80, ó fún Bukky Jesse ní ₦20. Oníjẹkújẹ ara ẹ̀ náà bíi kó fi jẹ, kó fi gbé ìyá Lọ́ládé lọ sí restaurant, kó fi lọ mu ọtí, kó fi lọ dó, kó fi lọ ṣe ṣìnà. Nǹkan tó máa fi ₦80 yẹn jẹ nìyẹn. O ò ní tẹ́lọ́rùn láyé yìí. Mo ti bó oúnjẹ yín sọ́tọ̀ọ̀tọ̀ kí n tó jáde. Mo dẹ̀ fún yín 50 50 naira kẹfì ra ìjẹkújẹ. O tún wá mú nínú owó ti àbúrò ẹ̀, o tún nà mọ́ tiẹ̀. Jossy, o ò lọ́rọ̀ gbọ́, olójú kòkòrò ní ẹ́. Ẹ wá ń pariwo, gbogbo ará àdúgbò wa pélé yín lórí. Ẹ gbogbo ará àdúgbò pélé yín lórí lánàá, Bukky Jesse àti Jossy. Ẹ láì ṣe pọ́mọ ìyá Haúsá ni yín. Sórí wọ Jossy yẹn, mo sì máa dẹ́ padà sékìtì lọ́dọ̀ àwọn ẹbí bàbá ẹ̀. O ò lè wá pa mí, o ò lè pa mí o. Mo máa dẹ́ ẹ padà sí Èkìtì lọ́dọ̀ àwọn ẹbí bàbá ẹ̀. Ṣòwárí wọ Bukky Jesse, ẹ ẹjọ́ tiẹ̀ kọ́ o. Gilbert bàbá ẹ̀ Jesse, òun ló kó bá ẹ, ló ṣe ya létí lápá tó kì í gbọ́ràn. Ṣó yí ẹ? Ẹ jẹ́ ká gbé ẹ̀yin ará ilé tẹ́ bá mi là wọ́n lánàá. Ẹ ṣé o, tẹ́ ẹ jẹ́ kán fọ́gi mọ́ra wọn lórí kí n tó dé o. Ẹ ṣé. So Jossy, DNA is a must, of course. Ó máa ṣe. There is an ongoing the case is an open case. Even you are not supposed to say anything about it, Jossy. When there is an open case, you are not supposed to say anything about it. But o mọ òfin, o gbé wá sórí social media, o gbé wá fájà ẹ̀ Bukky Jesse. Ó ní DNA is a must. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bìbà, ẹ̀yin abiyamọ tẹ́ wà ń bìbà, don't be biased. At this point, don't be biased. You say you want DNA. We are going to do a lot of DNA o. At this point, we will be conducting a lot of DNA. First of all, we will be conducting a DNA on Jossy and Mohbad. Ṣé o náà mọ ọsàn tó ń kó pọ́npọ́n báyẹ̀ ẹ̀ ní ẹni Jossy? Ó bọ́ta lánàá, ó ń sọ̀rọ̀ sáwọn àna, ó ń ṣépè fún wọn. Ṣọmọ ké Them, them, them ni máa ń rí fa ẹ̀ sí tẹ́lẹ̀. Mi kì í là mọ́ ẹ, mi kì í, mo máa ń respect ẹ with them, them. Ìjọ tó ti sọ pé ta ló mọ̀ yálà ìyá ẹ̀ rí, ìjọ ẹ̀ ló ti tẹ́. Torí ẹ̀ tẹ́ ẹ̀ sọ pé you are talking to your sister father in law. Ṣé ẹ̀ ṣí èrè? Ṣé wọn bá mi ṣe yín? Ẹ̀ sí láyé lánàá, ẹ ti wọ kómà lánàá gbà tí Jòsí ń sọ̀rọ̀. We will be conducting so many DNA at this point. We will first of all conduct DNA on Josie and Mohbad. So to back this statement up, Iyalago, get in here. Iyalago, Ẹ̀gbọ́n Josie, get in here. You came online with your ago gbagam, gbagam, gbagam. You said Mama Mohbad, in Kudirisky voice, was messing around with the neighbors. You said it online. Ẹ̀yin tèmi, ẹ̀yin olólùfẹ́ Wùnmí, ẹ jọ̀ọ́, please, that video, let's go and bring those videos up now. Let's start posting those videos. Those videos, we need to revisit those videos and start circulating it now. You said your wife, the mother of your child, ẹni tó là ẹ́ lágàn Josie, Yalago claimed she was your sister. She accused your wife, the mother of your child, the mother of your lovely kids. She accused her of messing around with the neighbor. Ìyálágo, ẹ̀yin lẹ jẹ́ kó yé wa pé ìyá Mohbad róró máyà lọ bá neighbor. Àwọn èèyàn fi ìyá Mohbad ṣe yẹ̀yẹ́, wọ́n pè láṣẹ́wó, wọ́n àti accept pé ìyá Mohbad lọ sọ́dọ̀ neighbor. Ṣe ti gbọ́? Kàgbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Mú ìwà apárí ọmọ Yakuba. Igun iṣẹ́ yìí náà ni igun ṣe títí títí tí tó fi pa lórí. Mú ìwà igun ni ẹ́. Iṣẹ́ Jòsí náà ló máa jẹ́ títí tó máa fi pa lórí. Múyìwá, get in here. You also backed Mama Lago up that the mother of the deceased was messing around with the neighbor. We came out then to shut you guys up. Now, you guys should stop spreading such news. You did not listen. You were spreading that news with your bloggers. You accused Mama Mohbad of infidelity with the neighbor. The videos are still online. Guys, please, let's go and bring those videos out. Let's go and bring them out. So you now come and explain to me. You will explain to me how Wunmi is going to go and use Liam to go and do DNA with the child of the person that you, the father, accused of messing around with the neighbors. Ṣé bó mọ̀ ọ̀rọ̀ sọ ni? Sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ ọ̀rọ̀ gbọ́. Let's put that aside. Alhaja Kudiriski, Alhaja iná tó rè Mẹ́kà, báríkà rẹ̀, báríkà rẹ̀ òwe, báríkà rẹ̀, Alhaja iná tó rè Mẹ́kà, báríkà, Alhaja iná aláràfá mi, Ọlọ́run má ṣe Mẹ́kà lẹ́ẹ̀kan. Àràfà ọdún tó ń bọ̀ àtújọ máa lọ ni. Tẹ́ẹ̀bà tí ìnáwó justice for Mohbad tán. Alájà tó rè Mẹ́kà, báríkà rẹ̀, báríkà rẹ̀ òye. Alájà iná tó rè Mẹ́kà, báríkà rẹ̀, báríkà rẹ̀ òye. Alájà iná, Alájà Kudiriski, ọ̀rọ̀ yìí ó, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí o, á ní sense tó dájú. Ọ̀rọ̀ yìí ó, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí o, á dé Mẹ́kà wálé. Alájà Kudi, ẹ̀yin ti lọ Mẹ́kà, ẹ ti wálé o. Get in here. Abẹ́ṣìwá Mẹ́kà ni. Àbọ̀dé Mẹ́kà ńkọ́? Get in here. Ẹ̀yin lẹ jẹ́ kó yé wa pé kódà gan ìwọ tí ẹ ṣiṣẹ́ takuntakun, Ọlọ́run ló mọ iye tó sọ fún wọn gbà yẹn. You did a very good job then. You took your time to go and find, you took your time, you sent someone to the old address of Mama Mohbad at Ayobo. Ayobo ni. If I'm lying, you guys should, you should call me out if I'm lying. You mentioned that guy's name, that neighbor's name, you mentioned his name. The name of the street, you mentioned it. You publicly harassed Mama Mohbad in your voice. You publicly defamed Mama Mohbad in your voice. You accused her that she used to mess around while married to Josie. We all came out then and said, ah, this thing that you are doing is not okay. Were you there? Bẹ́ẹ̀ ló ń ranjú, tó ń ranjú, tó ń ranjú bí ìgbà tí anaconda ò bá rí oúnjẹ tó fẹ́ gbé hàn. Kúdí bó ṣe ń ranjú nìyẹn, eléèlá lójú, onílàpálàpá lábẹ́, kó tó fárí kodoro bíi tàwọn olórìṣà. Òdòdó, ẹ̀yin, if you live in Abeokuta, you know those Ododo Jaye people tó máa ru ère sórí, tó máa ní òdòdó òdòdó Jaye. Ibi Bukky ṣe Kúdí ṣe jọ nìyẹn. You were, how do I say it? You were like this on your video. Even Mama Mohbad, that was where Mama Mohbad knows that Kudi kilo. Even Mama Mohbad said, "Kí ló dé tó máa ń ranjú báyìí?" It was that show that you did that Mama Mohbad gave you name that àti tó máa ń ranjú báyìí tó bá ti ń ṣe show. Kudi, we did not forget o. Mama Lago, we have not forgotten o. Muyiwa, we have not forgotten o. Guys, please go and bring those videos out. Tó ti pè ìyá Mohbad ní aṣẹ́wó, tó ti pè ní ìyàwó ilé alágbèrè. Bukky Jesse náà ṣe tiẹ̀ o. Eyín Jesse, olórí burúkú ọmọ Gilbert, àkútúkù Gilbert lọ́nà ru. Òun náà ṣe tiẹ̀ o. Well wishers, people called you out and said, "Don't do this to the mother of the deceased." That was what forced Mama Mohbad to come out in the first place. That woman have been silent. But when the allegation started, she had to come out to debunk it. So now, all of you asking for DNA. Yomi Fabiyi, olófò ọmọ ẹ̀yìn Àlàó. I understand your strategy o. No one said there would not be a DNA o. No one said. Ṣé when they were accusing Mama Mohbad of infidelity, you went to Mecca then. Abi you went to that your tour. Is it Canada or London or America tour? You were on a tour then. You were not there when they were accusing the mother of the deceased. Eh? So Yomi Fabiyi, you know, say, me, I don't understand English. You sabi write up very well. You will now go back again. I want you, I challenge you, I want you to go back and write again. How you want to conduct a positive result DNA on a child that his grandmother was accused of infidelity while she was married to his grandfather. I want you to analyze that for me. You are proving that you are smart, right? Ẹ máa kó bá Jòsí ni. So, as regards that, we are going to conduct a DNA. I don't know how we are going to go about that because you are just shouting DNA, DNA. Which specimen do you want to use? The specimens of the deceased, right? Okay, no problem. We can talk to the government about that. We will see. We will talk to the government and the experts when the time comes. When there is a need, get it right. Wunmi is not saying she's not doing DNA. If there is a need for it in the court, when the case is ongoing, she will do it.
So when we get there, we are going to Takulaya. We will die there. Josie and Mohbad DNA one side. Kánpé Liam and Mohbad DNA another side. Kánpé no Josie and Mohbad DNA, no Liam and Mohbad DNA. Tẹ́lẹ̀ ya wèrè ni. So Josie, èmi á fún ẹ lẹ́sìn ẹ̀ o, torí à kì í ṣọmọ lọlé lọ gbèsè wá. Onítọ́ba, you are saying, all of you that you are saying, look at the way I'm talking to my sister father-in-law. Ẹ ní kúre. Yesterday, onítọ́ba bí àwọn àánú ẹ̀ dáa. Ó ní ẹ̀rí tó lè jáde, ṣebí kinní kan, ṣọmọ pé ó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ sí wọn kọ́mọ ẹ tó kú. Onítọ́ba, especially bàbá ìyàwó ẹ̀, àmọ́ nǹkan tí bàbá ìyàwó ẹ̀ gbà lọ́wọ́ ẹ̀ náà. Because he's keeping quiet, he's not coming out. Ó wá ní tó bá bí wọn dáa. Josie, let me put this to you. Tí wọ́n bá bí ìpọ́nrí máa pọ̀pọ̀ bàbá ńlá kú ẹ̀ dáa. Tó bá yẹ pé Èkìtì lọ ti dáṣẹ́ ẹ, má gbà kọ́tọ̀dà. Ṣèbó ọmọ ọ̀rọ̀ sọ ni. Mo sọ fún bàbá ìyàwó àti ìyá ìyàwó ẹ̀ pé tó bá bí wọn dáa. Josie, tó bá bí pọ̀rí máa pọ̀pọ̀ ńlá bàbá ńlá kú ẹ̀ dáa. Ìpọ̀rí máa pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀ bàbá ńlá kú ẹ̀. Josie, tó bá bí wọn dáa, má gbà kọ́tọ̀dà. Má wàá ṣe DNA wa àti Mohbad. Ṣó yẹ kó wá sọ pé ó fẹ́ ṣe DNA Liam àti Mohbad? Àwọn ò sá o. Wunmi is not running away from DNA. You know say na jejejeje I sit down for my house. Na jejejeje we sit down on our own. Kí ajá fọ̀ jẹ́ kí Bukky Jesse máa tiẹ̀. I don shook am where she no like. I don shook Bukky Jesse for where she no like. That's why she's using you. She's manipulating you. That Gilbert wey I mentioned day before yesterday, he shook am well well. That's why she's manipulating you. Jẹ́ kó máa tiẹ̀. Àwọn family ẹ̀ wọ́n ti ń wọ DM mi, mo dẹ̀ ti ń gbé wọn ṣépè. Ẹ lọ mú ajá yín so, ọmọ sàn tó ń kó pọ́npọ́n bá ìyá ẹ̀, ẹ lọ mú so. Because etí yín ò di tó ń dárúkọ. Bukky Jesse called my great grandma out on her show. My great grandpa, Bukky Jesse called her out, called him out. Ta ni Gilbert Jesse? Àbó lórí burúkú ni Gilbert Jesse? Àbí gbogbo ẹ̀yin ìdílé Jesse fẹ́ parun lójijì ni? Ṣé kẹ́ kúkú parun ká ṣe mass burial fún yín ni? Ká mọ̀ pé gbogbo Jesse ti lọ extinction, ẹ̀ sí láyé mọ́. Kò ní dáa fún yín papọ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ visit cousin Bukky Jesse, orúkọ ẹ̀ Michelle Jesse. Ìyá Michelle Jesse, ìyàwó ẹ̀gbọ́n Bukky Jesse tó gbóyún ọmọ àlè wá fún ẹ̀gbọ́n Bukky Jesse ọkùnrin. Ìgbà tó wá lọ ṣe DNA, when they went to do the DNA, they found out Michelle Jesse was a bastard. So that was what caused their separation. Her name is Monica Osim, O-I-S-M. Oh, sorry, Monica Osim, O-S-I-M. Monica Osim, O-S-I-M. Orúkọ ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn. Then Michelle Jesse or Makela, Makela òun ni nickname ọmọ yẹn. She is in the same age range with Wunmi. Then there was one olórí burúkú Jesse too. I don't even know that one too was a Jesse. She slid into my DM yesterday, said I was accusing her dead father. And I told her that no be my fault oh. Sorry, no vex, no be my fault oh. Na Bukky Jesse employ me. Bukky Jesse gave me money. She employed me to come for Gilbert. She said when Gilbert dey alive, Gilbert rape her. Bukky Jesse said Gilbert rape her. So she now said if she come out and say it, people will drag her. So Bukky Jesse now told me that I should please, I should help her to loud it. I should put volume. So if you want to come for me, go and get your Olori Buruku Bukky Jesse. I don't want to know you. But if you come to my DM, Olu, if you want to drag Olu, that Olu, Mushroom Jesse, go to my page. It's there. Go and visit her. Go and give her gift. Her name is on my page. So You came out yesterday, Jose, you were barking like a dog. Have you forgotten? You are quick to forget, eh? That you called the mother of your kids, the beautiful mother of your kids, ẹni tó là ẹ́ lágàn, tó sọ ẹ́ dọkùnrin, tó sọ ẹ́ di bàbá ọmọ. The same thing you are doing to her, to Wunmi now is what you are doing, what you have done to Iya Mohbad in the past. The woman that made you a father, eh? Nigerian government, I have an advice for you. I will never condemn you guys. Please, Board of Nursing in Nigeria, I have an advice for you. Maybe this will work out. Ó dà pé àwọn ọkùnrin kan wọn ò mọ pains tóbìnrin máa ń go through kó tó bímọ. Here in abroad, I don't know if all the hospitals, because I know some hospitals don't do it in Nigeria. Please, right now, if you want to end bullies, if you want to end maltreatment on women, on mothers, on pregnant women, start allowing the nurses, start allowing the hospitals to let the father to go into the labor room with their wife. Once your wife wants to deliver, it's not going to be compulsory, but give them that privilege. Start giving them that privilege, that opportunity, that give them the I know some private hospital does it, but those government hospital, I don't know if they do it in Nigeria. Start giving them that opportunity. Once their wife is in labor, let the father of that child, let them go into the labor room with their wife. So they will see the pains their wife go through during delivery. You will see there will be a change to women abuse. There will be a change to it. Start allowing fathers to go into labor room with their wife. Let them show their support. Let's start letting them show their emotional support. Let them show empathy towards their wife during delivery. Board of Nursing, please implement this. Ìgbà tẹ́mi máa bí àkọ́bí mi, when I wanted to give birth to my first child, my mother-in-law was in the labor room with me. My mother-in-law was the one that took the scissors and cut my child's cord. The nurses asked me if I want them to cut it or I want her to cut it. I said, give her the scissors, Mama, ẹ gba scissors, ẹ gé ìwọ ọmọ yín, ọmọ yín. She was with me in the labor room. She was the one that held my hand during delivery of my first child. And my second child, it was me and my husband. He showed me support. You think, Mama, I know some of them will not change, or some of them are beasts. Some of them will not change. Even if they do that, they will still abuse their wife. But a lot of them will change. Board of Nursing in Nigeria, Hospitals in Board of Hospitals in Nigeria, Nigerian government, please start allowing men to go into the labor room during delivery of their child. Maybe when they so that when they get home, they will show more love to their wife. They will show more love to their kids. They will not be a deadbeat father. I think you guys should look into that. That is just an advice, so, but I'm very sure it's going to help. If you see your women, your wife going through labor or going to C-section, tó gbé ìyàwó ẹ̀ lọ ṣe C-section, tó lajú síbẹ̀, tó rí bó ṣe ń gé inú ìyàwó ẹ̀ kó tó gbé ọmọ síta, tó wá rán tán, ẹ́ now wọ́n ti ń ṣe C-section sí tó yàn máa lajú sílẹ̀, ó máa rí gbogbo ẹ̀ bó ṣe perform ẹ̀. Ọ tí ò bá dẹ̀ lajú, tó jẹ́ pé ńgbà tó ṣe C-section yẹn tán, it was after so many hours that your wife regained her conscience back. Her conscience back. You will now tell me how you will maltreat that woman. You will tell me how you will maltreat that child. You will tell me How you will allow your family to mess up with that child and that your wife. Tó bá rántí ọjọ́ kan yẹn, ọjọ́ kan jọ̀kan tí obìnrin máa ń lọ ọ̀run tó máa ń padà, tó jẹ́ pé ó dìgbà tó bá lọ tó dé láti mú ọmọ wá sílé ayé fún ẹ̀yin ọkùnrin. Tó bá rántí tó ṣojú ẹ̀, wàá rò pé ẹ̀ẹ̀mejì kó tó gbọ́wọ́ sókè kó fẹ́ lu ìyàwó ẹ̀, wàá lò tẹ́ ẹ̀ẹ̀mejì kó tó gbọ́wọ́, kó tó kó ẹrù ìyàwó ẹ̀ síta, torí ẹ̀rí ọkàn máa jẹ́ ètò lẹ́rìí ọkàn nínú yín. Ìtí ò lẹ́rìí ọkàn nínú yín kò ní jẹ́, but there will be a lot of changes. So back to my analysis. The woman that made you a father, you were called Josie before the birth of Blessing. It was this woman that made you to become Baba Blessing. You called her out publicly, said she's cheating on you with the neighbor. Lest I forget, you said she was tying a wrapper. Ororo lọlé neighbor. We did not forget now. If a lot of people use that word as the name on their profile. Ororo lọlé neighbor. Ìyá Mohbad la pio pio neighbor. It was all over the media. So we, Wunmi's family, we are not sure of the paternity of your son. We are not sure of the... Èmi jẹ́rìí ìyá Mohbad o, mo mọ̀ pé nǹkan yẹn ò ṣẹlẹ̀, but you put it out there. We are now putting it to you now that we are not sure of the paternity of your son. So before we can conduct DNA on Liam and Mohbad, we are going to conduct DNA on Josie and Liam. If we get a positive result, then we will now proceed to get DNA on Mohbad and Liam. Fakati, tó bá sọ pé o máa gbé àwọn àánú ẹ ṣépè, mi gbá gbé ẹ ṣépè. I've told you. Tó bá bí pọ̀ rí ẹ̀ dá, tó bá jẹ́ pé Èkìtì ló ti dáṣẹ ẹ, tó jẹ́ ọmọ omi Èkìtì, ìgbà tó máa lajú sáyé Èkìtì ló lajú sí. Don't do Mohbad's DNA. Kó wá sọ pé o fẹ́ ṣe Liam DNA. Ń gbá àwọn àánú ẹ ṣépè, onítọ́ bá bí àwọn àánú ẹ̀ dá, àbí kò ní bá mi yẹ láyé Josie. You come out, I'll come out to debunk it. And nothing must happen to Wunmi. Nothing must happen to any one of us. Wo, ìrìn tí mo rìn lọ lánàá, mi ní sọ. They are watching you guys. Wọ́n ń wò yín. Wọ́n fọwọ́ lẹ́rán. Wọ́n ń wò yín. Ẹ pé àtàárọ̀ tí mo ti jáde, fídíò tí mo ṣe alẹ́ ni mo wọlé. Wọ́n fọwọ́ lẹ́rán báyìí. Wọ́n wò yín. That's the power of being a US citizen. I will leave that aside. Let something happen to Wunmi o. All of you dragging her. Let something happen to Wunmi and Liam. Or let something happen to Mohbad's family. They are very much aware of Mohbad case. When I got there, they were like, ah, Mohbad, yeah, so sad. Accept our condolence. So they are aware of everything going on. They know Mohbad and they were so sad such thing was happening to with his widow. So they are watching. You know how the US operates? They don't just strike like that. But they are watching. Mo kàn ní kí n sọ yẹn fún yín ni. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣe ìyá Mohbad àbí family Mohbad kankan. Ẹ wá rí nǹkan tó máa ṣẹlẹ̀. Yomi Fabiyi, me, I don't have problem with you. I'm not even going to waste my energy on you. You say lie, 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 lie. Okay. Okay. They play. Shebi when I show you the police report, na lie, lie, àbí bẹ́ẹ̀ kọ́? No worry. No worry, oh. When they came for Sowore, eh? When they came for Sowore, ṣé his wife did not stand up. The US government did not stand up with his wife. Eh? You think the government will neglect their own citizen? Eh? Even though Wunmi is not a US citizen, she's not a US citizen. You think they will not do something for a family of a US citizen? Eh? Do you know what you guys are putting me through? Emotionally down and all that. Wo, mo fọwọ́ lẹ́rán, mo ń wò yìí. You said it's a lie, àbí? Mo fọwọ́ lẹ́rán, mo ń wò yìí. Mo ti kúnlẹ̀, mo ti pa àwọn ìjọba táwọn ìjọba ò ṣe nǹkan kan. Mo ti fọwọ́ lẹ́rán, mo ń wò yìí. Thank God I was a US citizen here.
Thank you to the United States government. Mi ní sọ jù yẹn lọ. Keep dragging her. Yomi Fabiyi, me, I'm not going to. What is of me? They say I should not waste my time on you. Guys, let's go massively. Let's go and bring out that old video of Yomi Fabiyi wife crying, pleading when Yomi Fabiyi was bullying her. Bọ́dá Yomi, ẹ lọ́mọ sí ẹni ọmọ sí UK o, ẹ rán o. Àti ẹ̀mọ bí àmọ́ bóyá wà nù láìfù yẹn o. Èyí tó tún ṣàánú yín, ọmọ tán ní kó wá kọ́ṣẹ́. Mo fẹ́ kọ́ṣẹ́ lábẹ́ yín o, mo fẹ́ kọ́ṣẹ́ lábẹ́ yín. Mo fẹ́ kọ́ṣẹ́ lábẹ́ yín o, mo fẹ́ kọ́ṣẹ́ lábẹ́ yín. Bó jẹ́ kí n máa roko, mo fẹ́ kọ́ṣẹ́ lábẹ́ yín. Bó jẹ́ kí n máa roko, mo fẹ́ kọ́ṣẹ́ lábẹ́ yín. Ọmọ tó wá kọ́ṣẹ́ lábẹ́ yín, bọ́dá Yomi, ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ sì bẹ̀rù ọjọ́ àti sùn, ẹ sì kì í mọ́lẹ̀, ẹ sì fún lóyún, ẹ sì rá ródóródóródó, ẹ sì kì í mọ́lẹ̀, ẹ sì fún lóyún. Ẹ tákùlà tákùlà inú oṣù Ramadani la wà, ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ̀gbọ́n Yomi tọ́. We were all here when you were being abusive towards your baby mama. Guys, let's go and bring up that old video of Yomi Fabiyi abusing his baby mama. Let's bring it out. Me, I don't understand. I don't, how do I put it? Me, I cannot speak good English like you. But you know what? I have common sense. Hmm? Mi ò gbé òyìnbó, àmọ́ mo ka ọgbọ́n inú mi. Ṣé you get? Hmm? I can't speak good English like you, but when you write something, if I decide to respond, it will be savage. So we are going to bring back that old video where you abuse your wife. And also, we are also going to bring out the old video of my lovely sister, Mobimpe, aya rere lọ́ọ̀dẹ ọkọ, ní wákàtí inú àwẹ̀ tá wà yìí, olórí Lateef Adédìméjì, gbogbo èròǹgbà ẹ lọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run á bá mi ṣe fún ẹ lọ́la oṣù tá wà nú ẹ̀ yìí, oṣù àpọ́nlé yìí. Gbogbo mo fẹ́ mo fẹ́, Ọlọ́run á bá ẹ fẹ́. Gbogbo mo kọ̀ mo kọ̀, Ọlọ́run á bá ẹ kọ̀. Gbogbo èròǹgbà ẹ tó ń wojú Ọlọ́run fún lọ́dọ̀ Ọlọ́run ọba níkọ̀kọ̀, tó ń bọ́ Ọlọ́run sọ níkọ̀kọ̀, Mobimpe, Ọlọ́run máa ṣe fún ẹ nírọ̀rùn. We were here when you dragged Mobimpe before her husband put you in her place. As calm as Mobimpe is, Mobimpe was forced to respond you. We never forget o. Agbọ́mọjó lọmọ mojú. I could remember vividly when you neglected Akorede mi. Eh? Akorede mi, ọkọ mi, wàá lálùbáríkà, wàá kórè oko délé. Ó máa máa fò lókè bí ẹyẹ, wàá tún kórè oko wálé. Akorede mi, ọmọ èmi ò ní drag ọmọ ẹ. Because o ò tí drag Liam, o ò tí like o ṣe mẹ́yẹ bọ̀ lápò mi. Come out with your full chest o. He who lives in a glass house doesn't throw stones. Come out with your full chest. You are still disguising. I could remember when you dragged that, when you were abusing that woman. Hmm? But all of a sudden, you became Agbomojolomo Moju. We can't even breathe. You keep shoving our throats with Akorede mi picture. Oníyẹ̀yẹ́, yẹ̀yẹ́ dey smell. You keep shoving our throats with Akorede mi pictures, videos. All of a sudden, èmi ò sí níbi tí igi ti ń dàrú. I'm happy for you pé kò dẹ̀ ti wà láì Kórede. But èṣù ọ̀nù, Fẹ́m, fẹ́m, don't come for Wunmi and Liam o. Don't come for Wunmi and Liam because they have no business with you. Hmm? If you are not biased, you will say what you have to say to Wunmi, and you will say what you have to say to Josie As regard the court order. Wunmi is not saying she's not doing DNA. The case has not even started. It's an open case. Ṣé ẹ mọ̀ nǹkan tó ń pè lópen case ni? It's an open case. If need be, and the judge requests for DNA, eh? Ah, ọmọ wù mí, èmi ò mọ oríkì dáadáa. Ọmọ ẹ̀pẹ́ alárọ̀, ọmọ ògùn mọ́dẹ́dẹ́, ẹ ọmọ ẹ̀pẹ́ fúnra ẹ tó kì í ṣọmọ àlè tó jọmọ kan ní ẹ. Bó ṣe máa ṣe test yẹn lélẹ̀ tó máa rìn tó máa yan. So if you want DNA, there will be a lot of DNA that we are going to conduct. We are going to conduct DNA on Josie and Mohbad. Torí ẹ̀yin lohùn tó bá ti jáde, tó bá ti jábọ́, kò ṣe kó. Guys, let's go and bring up that old video of Iya Mohbad is messing around with the neighbor. Video of Kudi, I will do that too. I will go and do that after this live. I will go and search, I will bring it up. Ẹni tó ṣu ló gbàgbé, ẹni tó fọwọ́ kó imí yẹn kò gbàgbé. We begged you guys then. We tried to stop you. Stop defaming this woman. Don't stop defaming this woman. You refused. Kudi was like this. Kudi was like this on her life. Hey, I have something to tell you guys. So that guy, eh? He was their neighbor. He used to live on their street. It was even because of that shame that Baba Mohbad have to move out of that street. Baba Mohbad have to move out of that street because of that shame. Because when Baba Mohbad is coming back from work, people will be laughing at him. And he doesn't know why they are laughing at him. He doesn't know because his wife is messing with the neighbor. But when he now later found out, he couldn't stand that embarrassment. He had to move out of that street. That neighbor, eh? That neighbor is still there. His name is so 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 and so on so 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 street. Ah, I will not see anything. I will not see anything, my people. But that woman, eh? That woman, oníṣekúṣe ni. Then Yalago, gbàgán, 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 gbàgán. Báwo ni obìnrin tó rorò máyà tó lọ gbé oúnjẹ fún tó ká mọ́lé ẹni tó wà ní yàrá kejì? Báwo nìyàwó ilé ṣe máa róṣọ máyà tó máa lọ gbóúnjẹ fún ìyàwó ilé ní ọkọ míì nílé kejì? Ìyàwó ẹ̀, even if I could remember, you said the wife of that man was like an area sister to Iya Mohbad. If I'm lying, people, you people should please tell me if I'm lying. You said the wife of that neighbor was like a little area sister to Iya Mohbad. And that wife was so disappointed in Iya Mohbad. Those were your analysis and your words then. And you too, Josie, you came out. Because you can say, okay, it's people that said it. It wasn't me that said it. Your video is out there. We will bring it out. We are going to circulate it again. Maybe you have forgotten. We are not scared of DNA. Eh? Shebi you want to make trouble. You want to make trouble. We go give you that trouble. We are going to do that DNA. If the judge... You want some milk? Okay, hold on, Mama. If the judge, the judge requests for the DNA as regards the case, we will get it done. No one is above the law, no? And they will tell us where to get the samples and all that. Because let's not forget the deceased is, the father is deceased. But when we get there, we have professionals. We will go there. And Wunmi writes, as regard the DNA have to be respected. Liam's right. I don't think you guys know Liam have rights. As little as he is, eh? As little as he is, he has his own rights that Wunmi cannot take away from him as his mother. Liam's right under the law will be met. Wunmi's right under the law will be met. Then we will now proceed. But the first set of DNA that will be conducted will be Josie and Mohbad. Then we proceed to Mohbad and Liam. Case closed. Fakati, Babu Wahala. So that is that oh. Me, I don't have much to say. Olu Jesse, Mushroom. You think I will forget about you? Ogun kill you there in portable voice. I'm not going to forget about you. Olu Jesse, you came to my DM, said I was throwing, I was abusing your dead father. Who no no Jesse? Who no no go no? Who no no Jesse go no? Who no no Jesse go no? Who no no Jesse go no? Jesse was a controversial celestial pastor. Can you go back upstairs, please? I'll be right back. I'll be done. Okay? Thank you, Jordan. Jesse, you okay? Thank you. Jesse was a controversial celestial pastor. He was so controversial to the point that when Papa Oshoffa, his blessed memory, he was the pastor then, he used to cause chaos. He will question his authority. He will do all kind of stuff. He will manipulate things. So they wanted to send him on exile then. The pastors now beg pé ṣé wọn kẹ́nu èpò náà ni àlìkíámọ̀ tí máa ń dàgbà, ẹ jẹ́ ká kó mọ́ ọ, bóyá Ọlọ́run á yí lọ́kàn padà. Jesse did not change o. Anyways, after the death of Papa, Jesse with his juju, Gilbert Jesse with his juju, he managed. He got to the post of the pastor of the Celestial Church of Christ. Ìjọ Mímọ́ ti Kristi láti ọ̀run wá. He became the pastor. Ìlú ò rójú, ìlú ò ráyè. There were never peace in the Celestial Forum then. There was no peace then. One way or the other, God say, Jesse, you get coconut head. Gilbert, you get coconut head. Come here. Come. I get message for you. Come, come, fire. Come, come. I get one message. One. I get job for here. One I won't give you. Come, hellfire. No, they disturb my people. Because now me, now that church, that Celestial Church of Christ, Ìjọ Mímọ́ ti Kristi láti ọ̀run wá, is my church and is my choosing church. So don't disorganize it for me. They come my side, come. So God come I am. As God come I am, what is his name? Gilbert Jesse get this agidi, 2 days stubborn. As God they drag am with his amure, with his lion. God they drag Jesse, they go hellfire. Jesse still they do like this. Still they fight God. Still they fight God. Say, I no want go. I no want go. I won't be pastor for Sele. I won't be pastor for Sele. God say you go go. I no go let you destroy my church because I cherish my church. So they can't carry and go hellfire. Jesse wife, Iyaremi, if you see Iyaremi yansh, oh my goodness. He passed Idi Arere, Idi Oro, he passed that area. So she can't carry juju enter Jesse house. Can't they destroy Jesse family? God buy Iyaremi too. So Iyaremi can't go carry unwanted pregnancy. Gave birth to Bukky Jesse and Moyo Jesse. They can't they destroy hearts. There was no peace since they born Bukky Jesse and Moyo. No peace. No peace. Now, maybe we will pray to God.
to help us take all the Jesse, all the Jesse, oh, I'm not sparing any one of you. Because when Omo Sobuki don't kó báyà ẹ̀, when she was displaying her drama, you didn't call her out. You didn't stop her. She brought my great grandmother here. Eh? She brought her out here. My grandfather, maternal side, she brought her. She brought him out on the media. Same on my paternal side. Gbogbo Jesse ẹ̀ ní kúre. Ẹ bá kúre ẹ̀ ní sùnre. So maybe we go come beg Papa God. Make he just cancel all of them. Make them go extinction. If God cancel them, maybe Jesse self. Be like saying na because them bury Jesse, Bukky still dey do skon skon and moyo. Maybe make we beg them, make them help us exhume Jesse. Make vulture consume am. If vulture consume Jesse, Gilbert Jesse, make they can't fight those vulture. Make they can't go feed them to animals, wild animals. Make them chop them. Make them swallow them. Maybe that way the world will have peace. So that is what we are going to do. I'm not going to stay long this morning. I just said I should come and put this out there because Insta blog Naija, normal, normal, you be olori buruku. I don't see say you don't dey circulate. You don't dey circulate your me Fabi, all of you don't dey carry am. I no send you. I will keep calling you out, Insta blog Naija. For the fact, as a news blogger, you have every right. You don't just post shit there. You don't just put things out in the media. The family have not even declared the cause of death. As we speak, the Nigerian government, we are still waiting on the Nigerian government to give us the cause of death of Mohbad's of Mohbad. We are waiting on them. They told us 10 weeks. We are still waiting for them to give us the results after the toxicology. So you quick to go and put here infection. Hey, infection kill you there. She na small pikin Mohbad. When you don't use your senses. Eh? Ear infection, look what Mohbad. You quickly put it out there. And cause of death is not even reviewed. They have not reviewed his cause of death yet. We are still waiting on the final results. I will always call you out. You know, say you be olori buruku normal, normal. Insta blog Naija. Before Mohbad death too, you be olori buruku. Now the same thing wey una dey do to other families. But I go, they always call you out. The CEO of Instablog Naija, you allowed that false narration to come out. So Bukky Jesse now use that false narration on our show. God punish you. So I'll be going now. Just see if you want that, if you want DNA, we go do your own DNA. Make I do like one of my brother where they do like this. If you want DNA, we go first do your own DNA before we do Liam and Mohbad DNA. Ìyá Mohbad, Ọlọ́run ti gbèjà yín. Mama Mohbad, see how God is fighting for you now. Look at how God is fighting for you. They came out and accused you of infidelity. It was all over the media. That will even tarnish the image of your son. For his fan base in abroad, his fans abroad to know that his mother was accused of infidelity. That's not good on your son's image. You came out to debunk it. Some Nigerians listened to you. Some of them did not listen to your cry. Then they didn't listen to your side of story. Now, you see, ẹ̀yin lóhùn tó bá ti jábọ́ kò ṣeé kó. Those of you that don't understand English, when you say something out When you utter a word, it will be too difficult for you to retract it back. So Josie made it known to us. Josie, Iyalago, Josie auntie, Muyiwa, Josie brother, Kudiriski, Bukky Jesse, they all and tap tap guys. And Comfy, Ajafo Gbera, ṣó ti jẹun láàárọ̀? Bukky Jesse, have you fed your dog? Have you fed your dog, Bukky Jesse, this morning? Remember to feed your dog, oh, Comfy. All of you accuse this woman of infidelity. Mama Mohbad, God has fought for you. Now, no DNA of Mohbad and Josie, no DNA of Liam and Mohbad. So there will be a court order for Mohbad and Josie, and there will be a court order for Liam and Mohbad. Ire o, if you think otherwise, keep barking like dog. If you think otherwise, keep ranting ta, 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 like a 2-year-old baby. You come out again, Bukky Jesse, Bukky Jesse, olórí burúkú. Let me do some sia for Gilbert before I leave. Gilbert Jesse, ayé ẹ ṣe wá bàjẹ́ báyìí. Ẹ́ ah, ọmọ rẹ ò gbẹ̀yìn ẹ o. Ọmọ rẹ ò gbẹ̀yìn ẹ rárá, Gilbert. Wọ́n sì máa bá wa exhume ẹ ni. Gilbert Jesse, they will have to exhume you so that we will feed your remnants. Ẹ wọ́n máa exhume ẹ, á wá fún àwọn igun, á fún àwọn igun ní ẹrun ẹ, àbẹ́gungun ẹ wá jẹ́. Ìwọ àti ìyá rẹ̀ mi, tán bá ti wá jẹ yín tán, á wá tún gbé yín fún ẹranko ńlá tó máa ń gbéyàn mí lóòyẹ̀, á gbé ẹ fún. Torí tó bá toró, ó dà pé toró oṣù wà nulẹ̀, wọ́n sin ẹ́, wọ́n kún ẹ lé, wọ́n sin ẹ́ sáàárín àwọn èèyàn, wọn ò dá ẹ mọ́ ẹranko. Torí ẹ̀ ni Bukky Jesse sì ṣe ń ṣe wèrè àti Moyọ̀ Jesse. Ṣòtẹ̀ wá nígbà tí Olú Jesse ti yọjú bó ní yéè wèrè dìran rèé o, aṣọ pọ̀ tó yìí, aṣọ lẹ fi bò, aṣọ pọ̀ tó yìí, aṣọ lẹ fi bò. Bukky Jesse, aṣọ pọ̀ tó yìí, aṣọ lẹ fi bò. Àmọ́ pẹ́ pọ̀ nínú ìròyìn tẹ̀yà wèrè. Ìgbà tí Mushroom Jesse, Olú Jesse tún jáde lánàá, mo ní mímà mọ̀ o, mímà mọ̀ pé wèrè pọ̀ nù jẹjẹjẹ ń sọ ẹ̀gbá ń kò mọ̀ o, n kò mọ̀ pé ẹlẹ́yà yín pọ̀ báyìí. Kí dẹ̀ ṣe kẹ́ ń ṣẹlẹ́yà, kẹ́ ń ṣẹlẹ́yà mọ̀léyà báyìí. Ẹ́ Gilbert, ayé rẹ kò ní dá bí o wà ó ní àbí ẹ̀gbá bèbò. Ayé rẹ kò ní dá níbi o wà. Bálálẹ́ bá pé kó dá fún ẹ, aláàárọ̀ kò ní jẹ́ ó dá fún ẹ. Ìwọ rè kó rí burúkú, gbogbo rí burúkú ìṣẹ̀lẹ̀ lágbàáyé lẹ́nìí, gbogbo rí burúkú ìṣẹ̀lẹ̀ lọ́wọ́lọ́wọ́, ìwọ ìrè dálẹ̀ o. Àti ìyàwó rẹ̀, ìyá rẹ̀ mi, ìyá rẹ̀ mi ṣé n kò wí ẹ, ìyá rẹ̀ mi n kò wí ẹ ní òun ṣe ṣìnà kiri, kó ń dókó kiri ládùúgbò, kó gbóyún oyún àlè wà fún Gilbert, kó sọ Gilbert dìgbẹ̀wù dání, kó wá lọ bí Bukky Jesse. Bukky Jesse ọmọ òfò, ọmọ àdánù ẹ, kí Bukky wá ń dalé ayé rú. Ẹnì dá rẹ, ẹnì dá rẹ, ìyá rẹ̀ mi, ìyá rẹ̀ mi kò ní dá rẹ. Wo lórí burúkú obìnrin yìí, kí dẹ̀ ṣe, kí ṣe ẹ kò lójútì àti wá àti Gilbert ẹ ń ṣe yámayàmá bí ẹ ń ṣe yámayàmá bí olóko ńlá. Ẹ Gilbert, káwọn ọmọ rẹ bá tún wá bá mi, kí àwọn ọmọ rẹ bá tún wá bá mi, kí n bá jáde tán fún ẹ, kí n bá jáde tán fún ẹ, gbogbo ìtàn rẹ, gbogbo ìtàn ẹ nísẹ̀lẹ̀, bó o ṣe bá ṣẹlẹ̀ jẹ́, bó o ṣe kówó jẹ ń ṣẹlẹ̀, gbogbo rẹ̀ ní máa lọ bẹ́ẹ̀ gbé wá jáde. Èmi kọ́ rí bẹ́ẹ̀. Olórí burúkú ni ẹ, ọmọ kó ẹgbàre mi, ọmọ kó ẹgbàre mi, ẹgbàre wà ẹ. Èmi ọmọ Lísàbí agbègbè àkàlà ẹ, ẹnì dáa rẹ, ọmọ ẹgbàre mi, ìwọ náà mọ àlẹ ẹgbàre mi, ẹnì dáa rẹ. Wo ló bu sàn yìí, ló bu sàn atókùmákù, ọmọ amọ̀nàrún má lọ. Èmi ọmọ Lísàbí ẹ agbòǹgbò àkàrà, ìkèrèkúrèmí, Èmi ìkérekú mẹ́rin àtẹ, ọmọ aṣáwo kó igbọ́n ni, ọmọ apọ́nkè toro, ọmọ apọ́nkè ṣòro, ọmọ agbórí odó túnra ṣe. Bí kéèkú kò lówó ọlá, bí kéèkú kò lówó lọ́wọ́ ọlá mẹ́rin tó jẹ màjálẹ̀yọ̀ mórí aláhùn mẹ́kọ̀ọ́rájé, ọmọ èso yáhùn yáhùn, ọmọ eégún ńlá tí ń gbẹ̀yìn ìgbàlẹ̀, ọmọ wókòwókò, ọmọ ajá ń gbóhùn. Kò ní dáa fún ẹ, ìwọ tó pè mí lọ́mọ àlè Ẹ̀gbá. Ìgbà tó ń ké tí Bukky Jesse ń ké líyìí, Bukky Jesse ń ké tó ń ké láti bí oṣù 7 sẹ́yìn, ó kò pé kó o bá sọ̀rọ̀ ẹ, ó kò pé Bukky Jesse kó o pé kó o bá sọ̀rọ̀ líyìí. Mo wá jáde tán ẹ, ó kò mọ̀ pé bọ́ bá súnyàn kan ògiri kó bá yójú padà ẹ ní dáa. Ẹ pè mí ní Kàrímọ́ onípọ̀nmọ́, lóòótọ́ rẹ mò ń ta pọ̀nmọ́. Ẹni kò ṣe nọ́ọ̀sì, èmi kò bá yín mọ̀ yẹn torí nọ́ọ̀sì rèmi. Mo kàwé, bí n kò gbé yìnbó, mo kàwé, mo kọ́gbọ́n nú mi, mo graduate, mo tún lọ darapọ̀ máwọn ológun. Olórí burúkú ni ẹ, ìwọ gángan rẹ ọmọ Ẹ̀gbá, ìwọ gángan, ìwọ yìí sọ̀rọ̀ yẹn rẹ ọmọ àlè Ẹ̀gbá, torí Ẹ̀gbá méjì kì í jara wọn níyàn, Ẹ̀gbá méjì lè ń jara wọn níyàn. Ìwọ gángan rẹ ọmọ àlè Ẹ̀gbá, ká dáa fún ẹ láyé. Ẹ Lísàbí rè máa bá mi ṣọ́gi mú ẹ lẹ́nu yóò fi sọ̀rọ̀ yẹn wo lórí burúkú ẹ̀dá. Ó dàbọ̀ jàre, tú jáde o, tú jáde. Mò ń bẹ́ ń lé, n kò rebi kankan, ilé re mo wà, n kò rebi kankan. Máa fún ẹ jẹ dáadáa. Wọ́n ọmọ àlè yìí, ọmọ àlè Gilbert, ó dàbọ̀.